Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Láti bí 2022 tí ìyá àbèjì ti wà lọ́wọ́ ẹ̀.
Ẹ̀ẹ́n, newspaper náà orí wọn ti pé.
Ẹ jẹ́ ká béèrè nǹkan kan lọ́wọ́ ra wa pé kí ni àwọn ìyá àbèjì lọ́dọ̀ Dorcas?
Orí newspaper ti pé. ọ̀fẹ́ ṣí ọ̀fẹ́ Ọ̀fẹ́ kọ́ sùn wọn.
Ikú ni, ikú ni ìyá àbèjì gain.
Lórí tí mò ń sọ, ẹ wo ẹni tó jẹ́ wípé níbi tó lóun ti ń gba yìí, ó ní kíkó òun tẹ́ ń bẹ̀.
Ní abẹ́ Charity Dorcas.
Ẹ wá wo case tí ó lóun ti sòótọ́ lórí ẹ̀.
Èyí bí ìyá àbèjì ṣe live London.
Ẹ wá wo ohun tó wá ń sọ bí ọmọ tó kú lọ́wọ́ àdìtí.
Dorcas ò lè sọ fún gbogbo federal, gbogbo public.
Ṣe é rí ọwọ́n àgbàlagbà tí wọ́n pòwe, òwe àgbà ò ṣe kó dànù.
Èyí bí ìyá àbèjì ṣe kú, ó tiẹ̀ wá ṣàlàyé fún wa yẹn. Ó ní Ó ní ìyẹn ò kan òun.
Òwe àgbàlagbà kò ṣe kó dànù.
Ó ní party ló bá òun.
Ó ní a fi fìlà pínrín, ọjọ́ kan ló mú níyì mọ́.
Ó náà wọ́n ti fi abọ́ jẹun tán, ó náà wọ́n ti sọ abọ́ nù.
A fi fìlà pínrín tẹ̀rí yẹn, ọjọ́ kan ló níyì mọ́.
Ó náà wọ́n ti fi abọ́ jẹun tán, ó náà wọ́n ti ṣe kí ni òun ti sọ abọ́ nù.
Òwe yẹn, òwe tó jẹ́ wípé ọ̀n kì í kó dànù ni. Ẹ rí i pé ńgbà tó máa lọ ṣe deep lórí bàbá Sọjí, ẹ rí i pé iyì tó gbà nìkan ṣo nìyẹn, iyì kan
Kí wá ní àwọn bọ̀lọ̀ yẹn wá ké fún On try láti gbé ọ̀rọ̀ yẹn kó sọ di fracas.
ṣo yẹn ló gbà. Nígbà tó ti ṣe iyì yẹn táwọn èèyàn pariwo. Nígbà tó fẹ́ ṣe lọ́dọ̀ ti Tóyìn Ọ̀gọ̀gàn, ẹ rí pé ó tẹ́.
Ṣùgbọ́n gbogbo bó ṣe ń yí tó láti ọjọ́ yìí, ó rí i pé erin wá mojú àwo bẹ̀.
The same thing yẹn ni torí bó ṣe rí, bó ṣe pariwo lé òun lórí nígbà yẹn pé ah, ó try o, ó try o, ṣùgbọ́n òun àwọn èèyàn tó ò ṣe
Gbogbo bó ṣe ń forí gbágbá, ẹ rí pé wọ́n tún gbé kan wá lọ́tẹ̀ yìí, wọ́n fẹ́ lọ yí sọ́dọ̀ wọn onítíátà.
Ìwọ náà wo ohun tó ṣe. Ó dẹ̀ ní olódodo ní ẹ́.
Wọ́n fẹ́ lọ yí sọ́dọ̀ onítíátà pé kọ́ṣá tẹ̀lé gbàbẹ̀ yẹn lọ. Gbogbo bí tó ti ń ká kòkó owó tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ láti bàjẹ́.
Áńgẹ́lì ẹ̀ bá kó gbàjúbò nígbà tá áńgẹ́lì ẹ̀ máa kó gbàjúbò, ó ní òun rí fọ́tò ẹ̀ nígbà tó lọ tẹ kámẹ́rà tó yójú sí tó tẹ kámẹ́rà síra ẹ̀ nígbà tẹ òkú ìgbẹ́ tó nẹ́nu wá nù ẹ̀gbọ́n tó èmi gan rí kíní ẹ̀, mo rí fọ́tò ẹ̀yẹn lẹ́nìí, mo rí sẹ́ni tó ń sọ̀rọ̀ rí torí ẹ̀ ní kò ṣe lè Torí ẹ̀ ní kò ṣe lè gbójú jáde.
Gbogbo báǹkì láti fọ́. Èmi gan fúnra mi àjọbẹ̀ láti èmi gan ó ṣe díẹ̀ nú olè. Torí nǹkan tó yẹ kéèyàn bíi mẹ́fà tó ń benefit tó ọmọ yìí ẹ̀ òun gbé lọ.
Àwa bóòdì gbé fọ́tò tiwa jáde Ìwọ náà bóòdì kò gbé fọ́tò ẹ̀ jáde because ìwà ìka tó ti wù tí kí ni tiẹ̀ fi yàtọ̀ sí ti Dọ́kàsì.
Èmi gan kíra mi fún yẹn gan. Torí wípé òun náà ṣe fún yàn. Ó dẹ̀ fi ń ṣe kí ni, ó fi máa ń yan wọn lójú.
Kí ni tiẹ̀ fi yàtọ̀ sí tìǹà yìí Dọ́kàsì? Kí ni tiẹ̀ fi yàtọ̀ sí Sọjí? Ọ ní ìkànnì lágbájá ìwọ náà tó wá ṣèkà ṣèkà ò ti pé méjì.
Àwọn tó wá ń ṣe gbogbo wọn kan yìí nígbà tó wá rí bí ọ̀rọ̀ ṣe rí Both àwọn tó sì wà lọ́dọ̀ ẹ̀, àwọn gan tó bá yẹ pé bí wọ́n fún ní 100,000 tẹ́lẹ̀ pé àwọn fẹ́ ràn lọ́wọ́, ok, ọwọ́ ti rí pé àgbo pẹ́pẹ́ dẹ̀mù lọ́wọ́ wà báyìí, wọ́n lè máa fún níbi thirty thousand lọ́mọ Because wọ́n kàn mọ̀ pé owó tó wọ́n lè fún ni kò sówó kankan tó wọlé mọ́ ẹ̀yìn èèyàn.
ó ń go deeper, ó ń go deeper. At the end of the day, Ẹnsábọ̀dù tó lóun gbèjà, ó dìnnà yẹn, ó lóun kọ́ lòun rán iṣẹ́. Ẹ wá wò ẹ ti mọ̀ pé ó ti ní òun kan fúnra rẹ̀ ti ní kà nínú ẹ̀ tẹ́lẹ̀. Òun ló jẹ́ kóun náà máa sá kíjokíjo kiri. Tẹ́ ẹ bá wo ibi tó ti sọ̀rọ̀, tó ti lọ bẹ́ Ẹnsábọ̀dù nínú messenger ńgbà yẹn, ẹ rí i pé ó ń mí ohun tó ń sáàfù fún yàn kò lè jẹ́ kó sáàfù ẹ̀ fóun.
Ṣó ti yé yín?
Màmá ẹ̀ ń parọ́ mọ́ mi.
Àwọn tó bá wà ń bẹ̀ tó bá náà wọ́n fẹ́ máa ṣe pẹ́pẹ́ dẹ̀mù tó jẹ́ pé wọ́n rí bí ọ̀rọ̀ yìí ṣe lọ wípé àti Fọlá àtàwọn tó náà ń ṣe empowerment fún gbogbo wọn ọ̀n rí nǹkan tó jẹ́ wípé ìgbádùn.
Ẹ̀ ń parọ́ mọ́ mi, ara mi ò balẹ̀ mọ́. Imagine. Ó rò wípé gbogbo bóun ṣe ń sàfún ẹ pa tóun sàfún lágbájá Bẹ́ẹ̀ ló ṣe rò kó máa rí lọ́dọ̀ tiwa. Ó gọ̀ ni.
Owó kankan wọlé.
Ó gọ̀. Wọ́n ló kọ́kọ́ gbẹ́nu sọ̀rọ̀ wa bí o ṣe ń defend ẹni tó ń defend.
Owó kankan kò wọlé.
Ara pa ẹ́ tì o rò wípé o jẹ́ bàbàrà kan, o jẹ́ bàbàrà kan, wọ́n kò gbédègbè.
Ẹ̀yin gan rí pé ó ṣe ló ti ṣe kéèkì mọ́ ó náà wá celebrate yàn. Gbogbo ìta sọ yìí, ó lè ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ lọ́la.
O jẹ́ gbé kò gbèrègbè wèrè tó pera ẹ gan ìrẹ́gbè tó wí ó padà ó padà rí ìrẹ́gbè.
Ní ìgbà tí gbogbo ẹ̀ dùn yùngbàyùngbà, àwọn èèyàn wọ̀nyí ló máa ń send owó sí tó máa fi tó máa fi tó máa tó fi máa ń wà ní Radisson Red, Radisson Blue.
Àbí? Má dárúkọ mi, mọ́tò má ìwọ dárúkọ èèyàn. Ẹ wá wo ibi tí ó wá lọ bọ́ sí pẹ̀lú ọ̀rọ̀ àbòsí.
Nígbà tó ẹ ibẹ̀ ẹ̀ lẹ́kẹ̀ẹ́ tí kọ́kọ́ ṣàkíyèsí.
Ó lọ bọ́ síbi tí case wọn ò ti bá gbà mu.
Àwọn ẹlẹ́dàá ìyá àbèjì tí ń jà kó tó kú.
Ìwọ ò ṣe béèrè lọ́wọ́ Dọ́kàsì wípé kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì, kí ló dé tí ò ṣe lè yọjú sí ọ̀wọ́n
Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn òun rẹ́ wọn jẹ ọ ti ń jà kó tó kú. Ó yẹ kẹ́yìn náà rí wípé suddenly ló di wípé kò sí Radisson Blue mọ́.
Ọlọ́wọ́ àfọ̀jáde mi mọ̀ pé ọ̀rọ̀ máa ń dùn, èmi ò believe. Ẹ rí i pé tèmi bá fẹ́ fún wọn jẹ bẹ́ẹ̀ yẹn, èmi
Àwọn tó tún sọ pé òun ṣẹ́kù tó tún ṣe pẹ́pẹ́ dẹ̀mú bẹ́ẹ̀, àwọn yẹn náà ti yẹra.
ẹ rí pé tí ti ṣe ṣó ìgbọ́lànà, mo tún pèsè bẹ́ẹ̀, mo tún ṣe sọ̀rọ̀ bíi kínní ohun táwa fi dàgbà ni.
Àwọn yẹn náà ṣé kí ni wọ́n yẹra.
Àṣẹ pé ọ̀rọ̀ ń dùn.
Àṣepọ̀rọ̀ ń dùn. Ẹ wá wo case ìyá àbèjì yìí.
Ló fi wá rò wípé kóun máa rọ̀ fún ẹ lọ.
Ẹ jẹ́ ká tiẹ̀ pa títí ẹ̀yẹn tì.
Kò wá dúró lójú kan.
Ọ̀rọ̀ tiẹ̀ yẹn
Ó ń try láti kú àwọn ọlọ́wọ́ síbí wá sílẹ̀.
láàrin èmi àti yín ẹ rí pé kò sí sè. Ìwọ ló sọ pé kò kì í parọ́, adẹ̀bá ògidìgbìdì irọ́ lọ́wọ́
Ó rí wípé àwọn ọlọ́wọ́ síbí, ó ń wò wípé òun tóun máa ń ṣe ni wípé òun fẹ́ rí èèyàn wípé kájọ máa gbélé ayé, òun fẹ́ kéèyàn papòdà ni. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni ìyá àbèjì á kú, á ní aṣọ lòun fẹ́ tà, tó wá ń fi òkú ìyá àbèjì taṣọ lórí social media. Àwọn ọlọ́pàá pè é pé mú arábìnrin yìí wá nígbà tí ẹ ti jọ ń fà á tó ti ń tóra wọn lọ́dọ̀ ọlọ́pàá.
Ó kì í pa irọ́.
Toró ti mọ bó ṣe torment life gẹ́ yẹn.
Irọ́ àbálọ́wẹ̀.
Ó dẹ̀ mọ̀ pé tó bá dójú láǹgbàsà, gẹ́ yẹn ti ń wá ọ̀nà láti jáde.
Mi ò rò pọ̀rọ̀ tìyẹn ní kinní.
Torí ẹ̀ ni wọn ò ṣe kówó lé gẹ́ yẹn lọ́wọ́. Torí ẹ̀ ni wọ́n ṣe sọ pé tí gẹ́ yẹn bá béèrè owó, wọn ò ní fún un.
Bẹ́ẹ̀ ni ló kóyà jáde.
So ó dẹ̀ ti mọ̀ wípé tó bá dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ó máa bẹ̀rẹ̀ sí sọ wípé ẹjọ́ ẹ ṣé o, ẹ gbà mí lẹ̀, mi ò tẹ̀lé lọ mọ́, mi ò ṣe kíní kan lọ mọ́.
wípé a fi fìlà péré ọjọ́ kan ló níyì mọ́. Ìsọjí yẹn náà ló ṣe tó fi níyì. Òun náà ló ṣe tó fi Ẹ wo bó ṣe fẹ́ ṣe ti Tóyìn Dọ́gọ̀dọ̀ tó ń lọ dig, ó wá ń bú Sọjí.
Àṣírí máa tú.
Idiot tó yẹ pé inú wo ló ń gbé.
Abẹ́ ti gbàgbé gbàgbọ́ pé àwọn family ìyá àbèjì pé bàbá àbèjì ní pé wọ́n béèrè ìyá àbèjì.
Irú ẹ̀ ń fi ra ìwé mi. Ìwọ gbé fọ́tò tiẹ̀ jáde láti gbá bí ọdún bíi 8 Kó o jẹ́ ká wo bó ṣe rí.
Tí bàbá àbèjì ní ó ti kúrò lọ́dọ̀ òun, pé kò sí lọ́dọ̀ òun mọ́.
So bí tìyẹn ṣe rí nìyẹn. At the end of the day, áńgẹ́lì ẹ tó sọ pé òun gbowó Ṣó wá parọ́ ni?
Wọ́n ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí, ilẹ̀ ti ta sí i.
Kò parọ́ náà. Nígbà tó sọ pé ẹni tó gbowó lọ́wọ́ ẹ̀ wípé ibẹ̀ ló ń lọ.
Wọ́n ti ń wọ́n ti ń ṣe àwọn ìgbésẹ̀ yìí, ilẹ̀ ti ta sí i.
Ṣó parọ́ ni? Kò parọ́, gbogbo ẹ̀ ló ti ń ṣẹlẹ̀ yìí. Torí nǹkan tí ẹ sábà sọ ń gbà yẹn ní ò jẹ́ kó sáré lè bóòdì jáde ṣe ṣáàtì.
Ẹ̀rọ ọkọ ìyàwó tíyàwó ẹ̀ kú. Tí ò lè sọ pé kó tara.
Ẹ wá wo Dorcas.
Ẹ tí ì get answer ní gbogbo bẹ̀ yẹn.
Fẹ́mi Sùlámù Ẹ wá wo Dorcas, ẹ wo bí yẹn ṣe rí láyé ètò.
Ẹ jọ, èló gan ni bàbá àbèjì láti jọjọ́ ìtọ́ tí ń sọ pé òun lówó, òun lówó?
Ẹ wo bí tí ọ̀rọ̀ ẹ̀ dé lónìí?
Ṣé kò yẹ kó ti jẹ́ pé tí ẹ bá ṣoore á gbójú kúrò ńbẹ̀? Àwọn tó ń proof pé ó ṣoore fún,
Gbà.
àwọn tó ń proof pé ó ṣoore fún o, àwọn yìí wọn gbogbo wọn pátápátá wọn kúrò lórí social media.
Òun fún ara ẹ̀ mà ti mọ̀ pé ayé mà ti pé 100. Ìyá àbèjì
Àwọn tó jẹ́ pé àwa gan À ń ṣe oní 200,000 fún 150,000.
wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Ó ṣe wá di wípé nǹkan tá a bẹ̀rẹ̀ sí wá èèyàn kiri.
Má jẹ́ ká pàdé mọ́. Òun la máa ń sọ fún wọn.
Bí ọwọ́ ọlọ́pàá ṣe máa gbá mú òun lẹ ṣe rí. Tí mo gbé sójú fọ́nrán bí ọwọ́ ọlọ́pàá ṣe máa mú òkété tó máa sọ pé you nowhere for you again.
Má jẹ́ ká pàdé mọ́, máa lọ, a ti ṣe fún ẹnìyẹn, it's okay, máa lọ. Ká ṣoore, ká jókòó tì.
Bó ṣe máa gbá mú.
Gbogbo àwọn tó náà ń ṣoore fún títí kan máníjà yín náà, ẹ̀wò ṣó lọ síbi kankan mọ́ ni.
Rí lójú Now ohun tó wá ń ṣe fún gbogbo àwọn táwa ń sọ̀rọ̀ yìí ni wípé ó kọ́ tí wọn kọ́ máa lọ flag.
Máníjà ẹ̀ tó ń sọ pé kíní kan ṣó lọ bí kankan mọ́. In fact, ó ṣe ti máníjà yẹn débi wípé ó tún gba ọmọ ẹ̀ ṣẹ́rí.
Ẹ má jẹ́ Péèjì yín tẹ bá mọ̀ wípé kò ṣe kíní òun ni kẹ́ máa lò lásìkò.
Nǹkan tó máa ṣẹlẹ̀ pọ̀ o. Ó tún mú ọmọ máníjà náà, ó tún mú mọ́ra.
Àá kàn flag eléyìí.
Ó mú ìyá mọ́ra, ó tún mú ọmọ mọ́ra.
Àá ṣe kíni, àá download ẹ̀. Àá fi síbò, Àá lọ fi sí YouTube, àá fi sọ́n péèjì wa tó kù.
Lẹ́ni tó ti sọ wípé ó ti empower. Lẹ́ni tó sọ wípé ó ti wà òkè.
Ìyẹn ni wípé nǹkan táwa ń sọ ń bí ojú òdodo, torí kò fẹ́ jẹ́ kọ́wọn èèyàn rí gbogbo àwọn tó ti lọ parọ́ fún Mr.
Ṣé kí n má tàn yín jẹ, ọmọ Golden Penny tó náà ń fún lówó lẹ́yìn mẹ́ta kò fún lówó kankan.
Alex, Community Alex tó ti lọ parọ́ fún, kò ní fẹ́ kó rí.
Ẹ má kí mi tàn yín jẹ.
Ẹ lè imagine gbogbo àwọn ìwà ibi tó ti wù.
Owó kankan kò síbì kankan tó fún. Ṣé rí pépà tó ń gbé dání gbàǹgbà tó ń gbé dání tó ń sọ pé five hundred thousand yẹn?
Ẹ lè imagine ìwà ibi Pátápátá.
Ẹ̀yìn believe pé ó ń ṣiṣẹ́. Ẹ mọ iye àwọn tó náà ń fún nígbà yẹn tó kàn ń gbélé wọn lọ, tó ń gbélé wọn lọ, tó ń gbélé wọn lọ.
Kó wá máa pera ẹ̀ ní nǹkan bàbàrà fún
Kò sí kankan tó ní láárí ní gbogbo wọn. Ọkàn wa fi ṣe pepper dem lásán ni. Arrange bí wọ́n ṣe ń ṣe the same bó ṣe ṣe arrange fún Fọlá Tinubu, tó ṣe arrange mọ́tò, tó ṣe arrange ilẹ̀, tó ṣe arrange ilé náà ló ṣe ṣe arrange ilé fún ìyá ìbejì.
Kó wá máa pe ara ẹ̀ fún àwa ní nǹkan bàbàrà.
The same náà ló ṣe ṣe arrange mọ́tò fún ìyá ìbejì pé òun ti ra mọ́tò fún ọkọ ẹ̀.
Òun gba owó lórúkọ àwọn èèyàn tó ń gbé wá.
Tí wọn ò dẹ̀ ní nǹkan kan.
Public dẹ̀ ń béèrè pé kí ni tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn wọ̀nyí.
Ẹ wá ṣàlàyé fún mi, ṣáwọn ọlọ́pàá ò nídìí láti béèrè gbogbo àwọn nǹkan tó tó báyìí?
Ó di wípé sọ̀rọ̀ mọ́.
Ṣáwọn ọlọ́pàá ò nídìí láti ṣe kí ni láti béèrè nǹkan tó pa ìyá àbèjì?
Ó di wípé òun sọ wípé àwọn lọ́wọ́ síbí ni.
Kí ló dé tí Dọ́kàsì òṣèlè tó jẹ́ pé orí ayélujára lòun ti fẹ́ máa rojọ́ títí ẹ̀?
Ó di wípé kọ́ máa sọ wípé bàbá àbèjì àti ìyá àbèjì wọn ò jà.
Ó dẹ̀ ń rojọ́ yìí, ìyẹn ò ní kọ́lọ́pàá kọ́ sọ pé kọ́ yọ ọ lè yọ Wanted kúrò lórí kinní ẹ̀.
Ìfẹ́ wà láàrin wọn. Ẹjọ́ ta ló ń tan ẹnìkan jẹ? Fídíò ibi tí bàbá àbèjì àti ìyá àbèjì tí ìyá àbèjì ti sọ wípé bàbá àbèjì fẹ́ ó na òun, àwọn èèyàn gan ló ń gbà òun lẹ̀ tó tún fẹ́ gún òun lọ́bẹ.
Wọ́n ṣe kí ni? Wọ́n yọ wanted yẹn kúrò lórí Facebook, lórí kíní system ọlọ́pàá.
Ó wà lórí lẹ́gbàá òwúrọ̀ backup page àti fi síbẹ̀ gbogbo àwọn fídíò yẹn, gbogbo bẹ̀rẹ̀ lẹ tí wọ́n máa lọ rí. Àá kó dànù síbẹ̀ yẹn dáadáa.
Ẹjọ́ ìjọ wo ló tó fẹ́ wá máa bora ẹ̀dá?
A máa kó sí ibẹ̀ yẹn dáadáa, gbogbo yín lẹ máa máa rí níbẹ̀, gbogbo àwọn fídíò yẹn lẹ máa máa lọ rí. Àwọn evidence máa fẹ́ máa rí níbẹ̀, ẹ máa lọ wò wọ́n
Ayọ̀ tó tún bá manage tó tún bá manage gbélé ìṣojú gbogbo alẹ́ gbọ́ tí ìyá Ayọ̀ gan lé Ayọ̀ mú gan lórí ìrìn Táyọ̀ náà ò bá
Gbogbo bí ìyá àbèjì tó bàbá àbèjì fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tó fẹ́ lọ fi kọ́lé tí yẹn torí ẹ̀ tí ò fún lówó yẹn, gbogbo ẹ̀ ló wà.
Dùkú sì gbélé mọ́. Ayọ̀ tuntun fi sílẹ̀.
Ẹ wá jẹ́ ká béèrè lọ́wọ́ Dorcas kí ni tó ṣẹlẹ̀?
Kí lẹ wá fẹ́ kí àwọn fámìlì ìyá àbèjì máa rò?
Kó jẹ́wọ́ ọ̀bùn ká daṣọ rò, kó jẹ́wọ́ nǹkan tó ń ṣe.
Lẹ́ni tó yẹ pé wọn ò wá bá wípé ṣe ìrànlọ́wọ́ fún wa
Kó jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì tó fi di wípé ó ń sá eré
torí ìjà tó fẹ́ fi jà nígbà tó ti rí pé o ti fi win ní battle, pé o ti gé ní wọn, ó ti wà ní side ọ̀dọ̀ ẹ, ó pa wọ́n tì ní.
Irú ọ̀rọ̀ yóò fọ́ nímọ̀, ọ̀rọ̀ tá à ń sọ yìí kò fọ́ nímọ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kò fọ́ nímọ̀. Ó ti ń jọ wípé nǹkan tá à ń sọ, ó ti ń jọ wípé nǹkan yẹn náà wọ́n fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Because nǹkan téèyàn ò bá ṣe, èèyàn ò ní máa sá kiri.
Bẹ́ẹ̀ni. Mo báǹkì bẹ́ẹ̀ni.
Àbíkẹ́ tún gbé fọ́tò ẹ̀ jáde lónìí o, bóyá kò tí ì rí wípé òun wà l'Àbújá, torí lè máa ní rárá.
Ọlọ́pàá ń wá l'Àbújá. Òun kẹ́ ń dọ́gbọ́n kiri kọ́ lè máa bá òun sọ̀rọ̀ tòun dáadáa.
Àbíkẹ́ tó sọ pé òun wà l'Àbújá.
Àwọn tó tún fẹ́ ní kó máa bá òun sọ̀rọ̀ òun dáadáa, àwọn yẹn gan tún ń nèlí ẹ̀ ni. Àwọn tó tẹ̀ ti nèlí ẹ̀ tẹ́lẹ̀.
Tí Dorcas ti lè yọjú.
Ìkan la play lánàá yẹn.
Gbogbo bó ṣe máa ń proud ńgbà yẹn tó máa wà ní Radisson tó máa sọ pé òun wà
Mo fọra tolúwa, mo kí yín. Gbogbo ẹ̀yin tí ń bá kí ẹ má bínú o. Ẹ a ti bọ́ sí àsìkò offering o.
Ọ̀kan ló kó lọ sọ́dọ̀ wọn ọba ńlá.
Offering time.
Ṣé wọ́n ti tán lù ni?
Ẹ̀yin ènìyàn, offering time.
Ó ní òun mọ àwọn èèyàn.
Offering time. Offering time. Kí Olúwa kó lè máa gbọ́ àdúrà wa, kí ó lè máa gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa àti ìsunkún sínú wa àti ìsunkún sóde wa, kí Olúwa lè máa bo ààbò wa àti àlọ àti àbọ̀.
Ṣé wọ́n ti tán Gbogbo àwọn tó mọ̀ pátápátá wọ́n ti tán. Àwọn tó mọ̀ yẹn wọ́n ti tán pátápátá. Kí ẹ lè fi mọ̀ wípé omi ti tán lẹ́nu ẹja olóṣì ọmọ.
Ẹ offering time. Àwọn pásítọ̀ náà ń ṣe jù yìí lọ.
Ìyẹn Dorcas ni o.
Pásítọ̀ náà ń ṣe jù yìí lọ. Now ẹ wá wo àwọn ọgbọ́n tó fẹ́ wá máa lò.
Good afternoon. Gbogbo wọn ló gbogbo wọn máa lulẹ̀.
Ó rò pé tóun bá ti mú bàbá àbèjì, ẹ̀gbọ́n bàbá àbèjì, tóun bá ti mú wọn sẹ́yìn, ẹ̀ rí i pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn fámìlì wọn kò ń pẹ́ sí ọwọ́ Dorcas tó máa sáré lọ lọ́dí àpòpọ̀ láti lè máa bá ìjà bá tulẹ̀.
Dorcas ń lọ pé àwọn ìwé ìròyìn láì ṣe pé wọ́n ṣe investigation. Kò yọjú. Ní ìgbà tí ó fẹ́ ṣe ti Fọlákà Ó mú gbogbo ẹ̀, ó lọ gan.
Now ó ti kó bá àwọn fámìlì yẹn sìn. Ó ti kó bá àwọn fámìlì yẹn. Èrú ẹ̀ ní wípé ọlọ́pàá ọ̀ṣà ní ti ọkọ ìyàwó mọ́lé. Tọkọ ìyàwó bá náwó nínú ikú ìyàwó ẹ̀, wọ́n á tì mọ́lé náà.
Ó ti mọ bọ́ọ̀ ṣe jọ máa ń ṣe, bọ́ ṣe máa ń pè káàkiri.
Ló wá ń lò ó.
Ṣùgbọ́n eléyìí kò lè ní pé kọ́ ṣe
Kó wá máa lè wá máa ba orúkọ àwọn ọlọ́pàá jẹ́.
Gbogbo wọn kàn wọnú mọ́tò kan ṣo. Tẹ́ bá lọ wo ìbẹ̀rẹ̀ fídíò yẹn.
Ẹ rí i pé gbogbo tó bá ti ní bátù sí, ó máa ń fẹ́ ba nǹkan bẹ̀yẹn jẹ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
ìbẹ̀rẹ̀ fídíò yẹn,
Ó ń try láti ba àwọn àjọṣepọ̀ tó wà láàrin ọlọ́pàá, sójà, DSS.
Ọ̀wá tó nǹkan kan.
Ó ń try láti ba àjọṣepọ̀ yẹn jẹ́.
Irú press conference wo nìyẹn? Ṣé ọ̀ ti ní mọ̀ wípé irú yẹn gan, ó ṣòro.
Ó ń try láti ba àjọṣepọ̀ tó wà láàrin wọn, ó ń try láti bàjẹ́.
Tí Mr. Alex ò bá ṣọ́ra, aṣọ lánàá. Mr. Alex wọn kó má yẹ pé woman àwọn woman rights míì ló tún máa gba woman rights ní àtìmọ́lé.
Kí lẹ wá fẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè, àyè wà fún yín láti pè o. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè, ààyè ó wà fún yín láti pè.
Kó má yẹ pé woman rights wọ́n tún máa ṣe kí ni, àwa máa tún wá máa gba woman rights ní àtìmọ́lé.
Ọ̀nà wọn ń ṣe ṣáàtì èpè lọ́wọ́ ń ṣẹ́ lọ́dọ̀ tiwọn. Ẹ̀yin ẹ má jẹ́ káwa ṣe é pè lọ́dọ̀ tiwa ń bí.
Ẹ sọ fún wa
Ìyẹn ni wípé n tá à ń béèrè, a mọ nǹkan tá à ń béèrè.
Wípé kí ni ọ̀rọ̀ ìyá àbèjì tá à ń béèrè tó fi papọ̀ mọ́ gbogbo kátàkátà tó ń ṣe, ọ̀rọ̀ tí ò le rárá. Wá dáhùn, kí ló ṣẹlẹ̀ sí ìyá àbèjì? Ó ṣe wá di Ohun tó di ohun tá à ń wá kiri.
Mo máa pè yín padà. Mo máa pè yín padà. Mo máa pè yín padà, máa pè yín padà.
Ó ṣe wá di nǹkan tá à ń wá káàkiri.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Now,
Kò lè jáde mọ́. A sọ fún yín.
Àwọn Nigerian police wa ń béèrè pé wá arábìnrin Ìkíà ẹ ni arábìnrin yìí ló wà kódà tó kú láti ń pè ẹ́.
Òkété. Kò lè jáde mọ́. Ẹ rí wípé gbogbo wọn tó fẹ́ gbèjà ẹ̀ wọ́n.
Ó yá, ìwọ náà wá rojọ́ títí.
Irú ẹ̀bá mi kángẹ́lì Mi káàbọ̀ tó tẹ̀ sángẹ́lì wèrè tó àti wèrè wèrè tẹ wèrè sí ojú áńgẹ́lì wèrè.
Ló di wípé Dorcas ń sá sẹ́yìn.
Tó rò pé òun jẹ́ pàtàkì.
Ló di wípé Dorcas ó ń sá sẹ́yìn o. Kí ni Dorcas ń sá sẹ́yìn fún?
Má tẹ má tọ̀rọ̀ sí mi o.
Ṣé ó fẹ́ sọ pé òun ò mọ ìyá àbèjì mọ́ ni?
Èmi ò ké. Àbò ya wèrè ni wọ́n wo ló kéré, ṣebí mátà náà ló wà nílẹ̀ yóò dé dá sí.
Ṣó fẹ́ sọ wípé ìyá àbèjì kò sí ní charity òun mọ́ ni?
Mátà ló wà nílẹ̀ yóò dé dá sí. Mátà là ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí nílẹ̀ yìí.
In fact, ibi tí ọ̀rọ̀ ìyá àbèjì dé,
Ṣebí bọ́ ṣe ń sọ̀rọ̀ fún àwa lónà yẹn wọ́n ṣe ń sọ̀rọ̀ fún wọn, kí ló wá dé pé ibi tó ń sọ fún wọn ò tiẹ̀ rìn rárá.
bí ìyá àbèjì ṣe kú òun ló yẹ kó gbé gbogbo ẹ̀ pátápátá. Ìyẹn àwọn inú àwọn family yẹn ò bá tètè wá dùn pé tó a wọ́n ní àjò ojú ògùn lọ.
Ah, Bísí White, irọ́ leléyìí o. Irọ́, irọ́, irọ́ leléyìí o. Ìyábọ̀ Òjó has been arrested as the owner of Gistlover.
But nǹkan tó ti wà nínú ẹ̀.
Irọ́ leléyìí o, Èmi ò gba eléyìí wọlé o. Ọ̀lànà bí mo kí.
Òun lẹ́rí tó ń ṣe yẹn, ohun tó ti wà ní inú ẹ̀.
Please, what is Alex Winter name?
Lẹ́rí tí ọwọ́ ẹ̀ tó ń sáré kiri yẹn pẹ̀lú àwọn tó jẹ́ wípé wọ́n jọ pàdé àpò pọ̀.
Tó ti yé wa. Gbogbo Ẹ ti rí òótọ́, ẹ wá ń fẹ́ máa fọwọ́ pa á torí ẹ mọ̀ wípé àwọn tó wà behind ọ̀rọ̀ Ìyá Ìbejì yìí, tó bá bẹ̀rẹ̀ sí tú, ó ṣeé ṣe kí wọ́n pọ̀.
Ẹlẹ́ṣẹ̀ṣẹ̀ máa máa sáré nígbà tá ò lè. Nígbà tí Àbíkẹ́ Jagaban
Ẹ ṣe ń fẹ́ fọwọ́ bò ó.
tó dé Nàìjíríà, kò ṣe máa lọ́bì kiri, kò ṣe máa sá kiri.
Mọ̀ ń bọ̀.
Because charity ẹ wà ní nǹkan tó lọ́mọ. Ó dẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe lọ́dọ̀ títí wọn, ó ní tọ̀dọ̀ ọlọ́pàá nú. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé ẹ̀yin tẹ́ ń defend ẹ̀, ó yẹ wá sọ fún wa wípé ṣé ọ̀rọ̀ àwọn Àbíkẹ́ àtọ̀rọ̀ wọn ìyá àbèjì, ṣé kò dé station gbogbo gbà yẹn?
So now,
Ṣé kò dé station? So ọ̀rọ̀ yìí kò lọ mọ́ ọ̀dọ̀ wọn Àbíkẹ́ rárá. Ẹsẹ̀ ti máa mọ́kàn lórí ọ̀dọ̀ wọn Àbíkẹ́ yẹn ni, tẹ́ ẹ bá fẹ́ ká sòótọ́ ọ̀rọ̀.
Ṣe rí ọdún yìí ọdún tí àwọn èèyàn, àwọn tó máa ṣẹ̀sín, ó ṣẹ̀sín ni.
Tẹ́ ẹ bá fẹ́ ká ṣe kí ni ká sòótọ́ ọ̀rọ̀. Lóòótọ́ kò yẹ kọ́wọn Àbíkẹ́ gbà Wẹ́ Àbíkẹ́ kọ́ ló gbà á, ọmọlẹ́yìn ẹ̀ ló gbà á.
Ọdún kí àwọn èèyàn ṣe ẹ̀sìn.
So ó dẹ̀ sọ lórí ayélujára náà pé òun ò like bí ọlọ́wọ́ ṣe ṣe kíní wẹ́ àwọn èèyàn tó dẹ̀ gbà yìí, ó ń tọ́jú wọn, ó wá sí public láti wá ṣe kíní, láti wá tọrọ owó.
Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ kí n fi péjì mò ń bọ̀. Kẹ́mi Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, Kẹ́mi Talks. Ṣé Dr. Kẹ́mi Talks a lè fi wọ̀nyí náà ń bí.
Ọ̀wọ́n ara wọn lọ́rọ̀ra mọ bó ṣe ń ṣe láàrin ra wọn.
Ẹ má ká distract jàre.
Ẹ jọ, ṣé public kan ló dáwó fún àwọn ìyá àbèjì lọ́dọ̀ Dorcas? Ṣé public kọ́ ló dáwó fún àwọn ìyá àbèjì ní ọ̀dọ̀ Dorcas?
Mo ń bọ̀. Káwo news tẹ́ ń sọ.
Public ló dá, public ló dá àwọn owó yẹn. Ṣé owó yẹn wá dé ọwọ́ àwọn ìyá àbèjì? No.
Ẹ má jẹ́ ká dára lá. Please ignore.
Most of gbogbo nǹkan tó kó kúrò lọ́dọ̀ wọn lọ́wọ́ síbí, àwọn lọ́wọ́ síbí ò sọ wípé wọ́n fẹ́ kúrò lọ́dọ̀ òun o.
Ẹ wò, ẹ ká gbé ti Kẹ́mi Olúnlọ́yọ̀ jáde. So now, Ẹ jẹ́ ká máa ẹ má jẹ́ ká distract now.
Ẹ gbogbo nǹkan yìí lòun gbọ́dọ̀ gbà ó kó dání.
Ẹ má jẹ́ ká distract ara wa. So now, ẹ jẹ́ ká wo gbogbo nǹkan tí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Torí nǹkan tó fún wọn ni. Ọ̀rọ̀ wípé ìwọ fẹ́ wá máa lò wọ́n pé kó lọ ra títí ẹ.
Wọ́n jẹ́ ó yé wa nínú nǹkan tí wọ́n jẹ́ kó yé wọn, tó jẹ́ kó yé wa wípé bàbá àbèjì
lọ. Ọ̀ bá gbà lọ, but wọ́n ní kí ìyá àbèjì wá fúnra rẹ̀ kó wá gbà á.
Ọ̀fẹ́ ló jáde ní station.
Bọ̀mí dàgbé tó ló ti wò pé tó bá lọ, bóyá ó máa kó sí lórí, kò ní lè bọ́ sí sáìdì ọ̀dọ̀ ẹ.
Gbogbo àwọn irọ́ tó ń tún múlẹ̀ nìyẹn o. A ti sọ àwọn oríṣiríṣi irọ́ tí Dorcas ti pa fún gbogbo yín.
Owó yẹn ló wá ń sunkún lọ́jọ́ tó ní wípé kí ló dé tí wọ́n gbowó yẹn sílẹ̀.
Wọ́n jẹ́ kó yé wa pé bàbá àbèjì o kò nǹkan kan lọ́wọ́ ẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá, wọ́n ti síta, wọ́n filẹ̀ ni.
Ìwọ kẹ̀ ó gbìyànjú láti yọjú síta.
Ìkíní nìyẹn o.
Ojú ti bó sínú ìwò.
Torí gbogbo bó ṣe ń sunkún nínú wò tó ń ká ẹ lára, tó ń ṣe gbogbo ẹ̀ ń ṣe yùngbà, tó ń ṣe yùngbìn, làwa náà ń rí wípé ah, Òkété ò rí ìwò gbẹ́ mọ́.
Ìkíní, òun nìyẹn o. Ìkejì, ó ti tó bí ẹ̀mẹ́rin sí ẹ̀márùn-ún tó ti ní òun ti wà ní UK. Now, nínú àwọn tí wọ́n tún bá ṣe ìyẹn Mr Alex, nígbà tí wọ́n ń ṣe press conference lánàá, èmi máa yọ point fún yín o.
Òkété kò rí ìwò, kò rí gbẹ́ mọ́.
Mr Alex, gbogbo wa la gbọ́ ńgbà tí Dorcas sọ wípé nígbà tí ní ìjọ́ kejì ìjọ tí wọ́n sọ wọ́n declare wanted, ó ní ìjọ́ kejì ìjọ yẹn kó tó di pọ̀rọ̀ yẹn máa bẹ̀rẹ̀ sí dariwo ńlá, ó ní lòun sá lọ.
So, bó bá ṣe máa wá fẹ́ ṣe lọ́dọ̀ àwọn ọlọ́pàá, tó máa manipulate àwọn ọlọ́pàá. Ó máa ṣe ojú wa àti àwọn ọlọ́pàá. Á dẹ̀ ṣe ojú wa.
Ṣùgbọ́n nígbà tí Mr.
Ohun tó ṣe arábìnrin yìí, ó ṣàyẹ kó ní nǹkan pàtó.
Alex máa sọ títí ẹ̀, ó Ó ní kò sí ní Nàìjíríà nígbà tí wọ́n declare wanted.
Torí bá ń fọ́ ọ̀yàn, ah, orí ló fọ́ o. Adẹ̀dú títí tí àrí tọlọ́jọ́ wò.
Ó ní kó fún láyè kó fi wálé.
Ṣùgbọ́n nǹkan tí wọ́n jẹ́ kó yé wa ni wípé ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi, ẹ má dá sí ẹ̀ ní fi ẹ má lọ forí gbégbèkúgbè.
Nàìjíríà gangan ní Dorcas wà. Ẹ wo ọ̀rọ̀ tí Dorcas sọ ńgbà yẹn àti tí ó lọ sọ fún àwọn tó máa bá wọn ṣe press conference, ẹ̀rí pé kò papọ̀.
Ṣé ìgbékúgbè ni wọ́n gbé sí ìyá àbèjì lára? Point tó ní mínì. Ṣé ìgbékúgbè ló gbé sí Folúṣọ́ ìyá àbèjì lára ni?
Ọ̀rọ̀ tí press conference tó bá wọn sọ kò papọ̀ mọ́ èyí tí Dorcas fúnra rẹ̀ tó sọ.
Àbí òun rò wípé a gbọ́dọ̀ sọ̀rọ̀ rárá? Àdùnní Òkìkí Ọlá, sister mi, mo kí yín. Sodiq Ṣínà, mo kí yín. Ẹ wá wò ó.
Àwọn èèyàn dẹ̀ ṣe wọ́n ní ìfúyàbọ̀ Òjó.
Látijọ́ tí arábìnrin yìí ti kú, ìjà máa ní Dorcas fẹ́ fi jà.
Ṣé ohun tí mò ń sọ ṣó ń yé gbogbo wa?
Ó ń try, ó fẹ́ fi ra ìwé olùgbàlà.
Ẹni tó bá wọn sọ ọ̀rọ̀ lọ sọ fún o, ẹni tó lóun ṣe investigation now, ẹ wo bí ọ̀rọ̀ Dorcas láti bẹ̀rẹ̀, ẹ wo bó ṣe ń contradict ara wọn.
Tọ́nà ó kú fún àwọn ọmọ aráyé. Nígbà tí wọ́n kan olùgbàlà mọ́gi
Ẹ wo bó ṣe ń forí gbára wọn tí ò jọra wọn. So now, báwo ló ṣe máa wá dùn pẹ̀lú nǹkan tí Mr Alex kọ sọ́wọ́ tó ń kà fún àwọn ara wọn lánàá
tó ń sọ fún bàbá wípé bàbá yí aago yìí kúrò lórí mi? Dorcas try. All means wípé kí aago yìí kúrò lórí ẹ̀.
àti tí wọ́n bá fetí gbọ́ ibi tí Dorcas ti sọ wípé òun sá lọ nígbà tóun gbọ́ wípé wọ́n declare wanted, òun sá kúrò ní Nàìjíríà níjọ́ kejì tó dẹ̀ pé Nàìjíríà ń bẹ́ẹ̀ ló wà o.
Aago yìí ò lè kúrò lórí títí ẹ̀ torí tẹ́rí sí ìwọ ló tẹ́rí sí. Mummy Mariam Prince, mo kí Ìwọ ló tẹ́rí sí aago yìí. Wàá rí i pé ńgbà tí Jésù gan sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run olùgbàlà.
But Mr. Alex sọ wípé kò sí Nàìjíríà nígbà tó máa declare. Ẹ jọ, ṣé Mr Alex wà ń bẹ̀?
Bàbá gan ò dá lóhùn. So ohun tó wá fẹ́ ṣàlàyé lórí àwọn ikú yìí tí ò ń ṣe ọ̀rọ̀ wípé ìyá àbèjì jẹ́ family ẹ̀ táwọn èèyàn máa fi gbójú àwọn family ìyá àbèjì gan tó yẹ kó o bá rẹ́, ìṣe ló ń blog wọn, ìṣe ló ń bú odindi family wọn.
Nigeria police ń wá ní ìwà tí wọ́n ń wá gidigidi. So tábà wá sọ wípé a gbọ́dọ̀ béèrè pa ìyá àbèjì.
Ìṣe ló ń ṣe kí ni? Ìṣe ló ń bú odindi family wọn.
Ikú tó pa ìyá àbèjì, gbogbo wa
O ò fẹ́ kó sọ̀rọ̀.
La gbọ́dọ̀ béèrè.
Ẹ̀yin èèyàn, ẹ má tí ì jẹ́ ká bínú. Ẹ mọ̀ pé ẹ pagbo àwọn náà treat case kan
Gbogbo àwọn manager tó yẹ kó testify sí nǹkan tó ṣe lánàá, ẹ jẹ́ ká béèrè pé ibo ni manager wà?
so kò jẹ́ kí àwọn náà ká sì lè ráyè sọ̀rọ̀ dáadáa bẹ́ẹ̀ yẹn lórí ti GoFundMe tá a sọ.
Ẹ̀gbọ́n bàbá àbèjì àti bàbá àbèjì tó fi lẹ̀, bàbá àbèjì tó sọ wípé wọ́n tẹ ìjẹ́ ọmọ ènìyàn òun lójúmọ́lẹ̀, ṣé àárín níbi tó ti ṣe kinní yẹn láì ṣe pé bí ó travel, láì ṣe pé bàbá àbèjì travel, kí ló dé tí bàbá àbèjì ò sí ń bẹ̀?
Ẹ má dẹ̀ gbàgbé lórí àkáǹtì Queen AJ tó wà ń ta nípa ti court case. Ẹ bá wa dá sí.
Ẹ gbogbo yín ò tí ì ro gbogbo kinní yẹn.
Happy birthday to Ẹ̀pàgbóyinká in advance.
Bàbá àbèjì ló lóun lọ bá lọ́nà wá bá àwọn o. Bí Dorcas ṣe ti ṣe parọ́ yẹn o.
Ọjọ́ bíi tiwọn náà ń bọ̀ lọ́nà.
Ó ní bàbá àbèjì ó lọ pe àwọn kan, wọ́n bá wọn ṣe kinní, kọ́pọ̀ wọn ọlọ́pàá.
A bá wọn láyọ̀, a bá wọn láyé. Ṣùgbọ́n ṣé kò yẹ ẹ̀yin èèyàn ẹ tiẹ̀ comment, ṣé kò yẹ ká béèrè ikú tó pa ìyá àbèjì?
Bàbá àbèjì tí wọn ọlọ́pàá fi sílẹ̀ kò lè wá bẹ́ẹ̀ yẹn. Because ìwọ tó kúrò ní àgọ́ ọlọ́pàá tó ní nǹkan tó kọ síbẹ̀, wà wá wà ń bẹ̀ yẹn, wà á tún wá máa sọ lójú àwọn kíní tí news máa gbé ẹ pẹ̀lú àwọn fake news tẹ́ lọ sanwó fún.
Ìyá ìbejì ò tí ì kú. Tí Dorcas ti ń gbé ṣòkalẹ̀ tó ń béèrè àwọn nǹkan tí àwọn ọlọ́wọ́ ṣe bíbá gbà tí wọ́n dẹ̀ ṣàlàyé fún wípé àwọn gba nǹkan wọn.
Á wá gbé sórí kíní wípé o tún sì wá sọ báyìí. Ẹ jọ̀ọ́, Lọ́ọ̀yà gan fúnra rẹ̀ tó bá tún gbá bàbá àbèjì mú, tó bá tí lọ́ọ̀yà gan fúnra rẹ̀ bá yọjú, wọn á gbá lọ́ọ̀yà sátìmọ́lé wípé ìwọ ló ṣe ìwé fún gbogbo àwọn people yìí.
Yàtọ̀ sí owó tó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá. But àwọn nǹkan tí Dorcas bá àwọn ìyá àbèjì gbà, ẹ jẹ́ kóun náà wá ṣàlàyé fún wa.
Ìwọ ló sign. And tẹ́ ẹ bá wo nǹkan tí wọ́n ní kí wọ́n mú wá kó tó di pé bàbá àbèjì máa kúrò.
Èwo làlàyé tọ̀dọ̀ wọn lọ́wọ́ síbí? Ṣé tọ̀dọ̀ wọn lọ́wọ́ síbí tó ti ń ṣàlàyé láti lábẹ́ ọdún bíi 2? Tọ̀dọ̀ ti tiẹ̀ tí wọ́n dẹ̀ wá bá wọn gbà, wá bá wọn ṣàlàyé náà, jẹ́ kí gbogbo àgbáyé gbọ́.
In fact, wọ́n ròyìn wípé nǹkan yẹn èèyàn ò lè rí múlẹ̀
Tọ̀dọ̀ ti tiẹ̀ tó bá wọn ìyá àbèjì gbà.
tí ó bá ṣe pé tó ní kìmí.
In fact, nínú ṣọ́ọ̀tì mo náà sọ yẹn, ó sọ wípé ó náà ń keep receipt.
Ṣùgbọ́n wọ́n wá o. Bàbá àbèjì tí ò jẹun kánú, tí bàbá ẹ̀ ò ní nǹkan kan.
Ẹ jọ receipt tó nígbà tó bá ń keep receipt táwọn èèyàn bá wá ń béèrè nǹkan.
Òun ló lọ kólé àbí?
Ẹ kí ló dé tó wà lè dáhùn?
Kí ni nǹkan tí wọ́n ń kọ́fà fún wa?
Public ń béèrè.
Kí ni nǹkan tí wọ́n ń kọ́fà gbogbo wa?
Ohun tó bá àwọn family yìí gbà, o ò tó lè ṣàlàyé.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin ọ̀rẹ́,
O tó lè ṣàlàyé because ó mọ̀ pé ibi tí owó wọn gbà Kò ń ṣe nǹkan tó sọ fún public nìyẹn.
ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ra wa. Ọ̀rọ̀ tó ṣe ní tó bá tójú ìlú, ó farasin.
Ẹ wá ń sọ wípé Fọlá ò gbọdọ̀ máa ṣe fàájì. Àsìkò tí Fọlá wà yìí, inú Fọlá gbọ́dọ̀ máa dùn ni.
Gbogbo bọ́tẹ̀ ṣe ń fẹ́ distract wa tó ń lọ gba àwọn tó máa bá wọn flag yìí. Ẹ jọ, kí nìyẹn fi? In fact, àwọn ọlọ́pàá tó máa gbọ́ nǹkan tá a sọ yìí, ọ wà lórí show.
Àsìkò tí Fọlá wà yìí, inú Fọlá ó gbọ́dọ̀ máa dùn ni.
Wọ́n ṣe kí ni? Wọ́n wà lórí show tán náà, wọ́n flag lánàá, ó sì wà lórí Facebook tá a tún fi page wa tá a fi share.
Torí gbogbo nǹkan tó fi ọ̀rọ̀ Fọlá gbà, Fọlá ò jẹ́ ń bẹ̀. Ẹjọ́ ló fi Fọlá, ẹjọ́ ló fi ọ̀rọ̀ Fọlá.
Hello.
Òun ni Fọlá gain ẹjọ́.
Ẹ̀ ń gbọ́ mi?
Ẹjọ́ ló fi ọ̀rọ̀ Fọlá, ló fi ọ̀rọ̀ ẹ̀ gain.
Gbogbo bí wọ́n ṣe wá ń sá eré ìhùn tó, gbogbo bọ́n ṣe ń sá eré ọ̀hún tó, wọn ò rí eré ọ̀hún sá.
So báwo ló ṣe máa wá expect wípé àwọn èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀?
Gbogbo bó ṣe ń sá eré yẹn tó ń pé òun fẹ́ lè bá, òun fẹ́ lè bá, òun fẹ́ distract wa, kò rí wa distract.
Ilẹ̀ ti mọ́ bá ẹ. Èyí tó dẹ̀ jà jù náà ni wípé kó o tètè ya gbéṣẹ́ fórí, kó o tètè ya kó o tètè ya gbà lọ sọ́dọ̀ wọn ọlọ́pàá lọ ṣàlàyé nǹkan
Ó ń jíṣẹ́ fún àwọn, ó fẹ́ máa dọ́gbọ́n fi style jíṣẹ́ fún àwọn lọ́wọ́ síbí wípé wọ́n ní kó wá wá ń bo ọjẹ́ lọ́ọ̀yà ni àbọ̀ wọn tó jókòó mẹ́rin náà kọ́ la ń rí yẹn ni.
Ohun tó ṣẹlẹ̀, á ṣà ní nǹkan tó ṣẹlẹ̀, dókítà báyìí la gbà fún ẹ. Rí i pé kò lè ṣàlàyé gbogbo nǹkan yẹn because gbogbo nǹkan yẹn ò ṣẹlẹ̀. Mo hunt, mo kí yín.
Ṣó ti yé wa?
Gbogbo nǹkan yẹn kò ṣẹlẹ̀.
Ṣé àwọn tó jókòó níbẹ̀ yẹn náà kọ́ la ń gbọ́ bẹ́ẹ̀ yẹn ni?
Dókítà Àárí nurse, àárí oògùn tó ló ń lò, àárí lọ́ọ̀yà ẹ̀dẹ̀ sọ wípé ẹ̀ kíní ló pa.
là ń rí. Táwa ni wọ́n? Níbi tí àwọn ọ̀gá pátápátá ọlọ́pàá tó ti ní kókó wọ̀ lójú.
Ẹ rí pé lọ́ọ̀yà yẹn gan ọ̀rọ̀ ẹ̀ gan, ọ̀rọ̀ ẹ̀rú ẹ̀ gan tó bà.
Àwọn ọlọ́pàá ń pè wọ́, ó wá gbéṣẹ́ fún wọn kan, ọ wá ní kí wọ́n yọ lọ́wọ́ síbi wá sọ tẹnu ẹ̀. Ṣé wọ́n tó ń sọ̀rọ̀, ọ tó pe ọlọ́wọ́ síbí fúnra rẹ̀ níbẹ̀ yẹn gan, wọn ò tó ka orúkọ ẹ̀ gan jáde.
Lọ́ọ̀yà yẹn ẹ̀rù lọ́ọ̀yà yẹn gan tó bà. So ó wá ẹ expect wípé kí àwa public má sọ̀rọ̀ mọ́, káwa máa bá yín jẹ̀jà fracas wèrè yín. Tá a bá máa jẹ̀jà fracas, ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú eléyìí ná. Ẹ̀mí ló lọ. Mo dẹ̀ sọ fún yín, most of àwọn tó ń bà jàjà yìí, wọ́n ti sọ nǹkan nù.
Ẹ má bínú.
Most of àwọn tó ń bà jàjà, wọ́n ti sọ nǹkan nù.
Kí lẹ́ni send sí mi o?
Èyí tó sọ nǹkan nù, ó mọra ẹ̀. Mo sọ fún yín pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí Dorcas ó ń ṣẹlẹ̀ sọ́wọn ègún yẹn ń ṣẹlẹ̀.
Ẹni tó send link sí mi yìí, link yẹn ò ṣí o.
Tó bá ní kó kò sí nǹkan kan tó ń jẹ́ ègún, ẹ má bá wọn sí ń bẹ̀.
Tẹ́ ẹ bá fẹ́ ẹ lè screenshot ní tẹ́ bá Ẹ send ẹ o. Ẹni tó screenshot sí sí mi ní WhatsApp kò ṣí o.
But wọn ṣe àwárí. Wọn ṣe àwárí ara wọn.
Mo ń bọ̀ náà kí n béèrè nǹkan tẹ́ni yẹn, ẹ má bínú o.
London yìí tó ń ṣapákí fún bí ewúrẹ́ ọkùn bẹ̀, wọ́n dẹ̀ máa wá tàbí ìgbà wípé ọ̀wọ́n wà ní good company.
So tá a bá ṣe wá ń sọ̀rọ̀ yìí, ẹ rí wípé àwa fúnra wa a ti ṣiṣẹ́ yẹn, ó ti fẹ́ dé òpin.
Òun fúnra ara ẹ̀ tó lóun ọ̀gá wọn. Alábọ́dọ́ bí ìyàwó sọ́jà ni.
Kò Hello, ẹ ma, kí ni tẹ́ ẹ send sí mi mà? Ok.
Ṣó ti yé wa? So òun fúnra rẹ̀ tó jọ̀gá wọn, alábọ́dọ́, ìyàwó sọ́jà ni.
Ó dà pọ́ ní tòótọ́ ni o.
Ayọ̀ Akins.
Ok ma, ok ma, ok ma, ok. Ó dà pé tòótọ́ ni o, link yẹn ni wọ́n send sí mi.
Gbogbo alárí bọ́ ṣe ń bọ́ bọ́ ṣe ń fún ní owó ń bí, ṣùgbọ́n owó ti dínkù báyìí.
Link Link pé àwọn tó ti mú ah
Owó ti dínkù, nǹkan ò wọlé mọ́.
Ń pé wọ́n ti mú Ìyábọ̀ Òjó, ẹ wò wọ́n á bá wọn.
Tí nǹkan bá wọlé ni Dorcas ò ní pa owó ní ìgbà tó ń ṣe case Lizzy.
Link yẹn ló send sí mi, but ó dìgbà tá a bá rí gbọ́ngbòrò ká tó lè mọ bó ṣe jẹ́ kinní sí. So now
Kí ebi sì máa pa Dorcas odindi ọmọ politician
gbogbo àwọn tí wọ́n dìde ń pọ̀, wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀.
Tó dẹ̀ rí nǹkan jẹ, tó dẹ̀ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ báyìí donation ni. Òun ò fi ọ̀rọ̀ ra tiẹ̀
Ẹ jẹ́ ra fi ìyẹn sílẹ̀.
Because ó ti prove ní online wípé èèyàn tó ga lòun.
ọ̀rọ̀ tán ni mo sọ sí yẹn, ọ̀rọ̀ yẹn dùn ọ̀nà jump, ọ̀nà òru ló jump jáde lánàá.
Ohun tó prove fún wa ní online ni wípé èèyàn tó ga lòun.
Agbẹ́dẹ́gbẹ́yọ̀ Ọ̀nà òru ló jáde.
So ohun tó dẹ̀ need láti ṣe náà ni wípé ẹgbẹ́ èèyàn wá
Nígbà tí mo mẹ́rù fún. Òru lọ́nà ló jáde tó ń wá.
Tí ìṣòro ẹ̀ ò tó báyìí, ṣùgbọ́n a máa bẹ́ẹ̀ fi kún A lè fi dáwó yẹn.
wà nù fans mi. A lè jọ wà nù fans ra wa, ìwọ ló
Ẹ rí i pé torí ẹ̀ ló ṣe ń gbé àwọn tó jẹ́ pé ìṣòro wọn kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀ ni.
So ras local.
Ilé tó náà fẹ́ kọ́ fún Ọlámídé Sùláìmọ̀ dà?
Àwọn kíní tẹ́ fẹ́ ṣe gan, kò sẹ́ni kankan tó rí point kankan mú jáde.
Ọlámídé Sùláìmọ̀ Ọlọ́run bá ṣe ní Nàìjíríà ń sìn page tí monetize Kí ló fẹ́ máa ṣe lẹ́yìn ẹ̀?
In fact, daddy ẹ èṣù fada tó wà lamẹ́ríkà. Ṣe
Ṣebí náà monetization yẹn lọ́wọ́ náà gbogbo wọn ẹ rí pé gbogbo àwọn èèyàn ń sìn wọ́n ti gbájúmọ́ orí page wọn.
Daddy Èṣù fada. Devil father tó pè lórí WhatsApp kò rí chat kankan ṣe.
Ẹ̀yin èèyàn tẹ́ bá wà bí Èèyàn mélòó ló ń wo Dorcas ń sìn?
Because àwọn gan ò lè mọ bó ṣe fẹ́ defend ẹ.
Èèyàn mélòó ló ń wò Almighty Dorcas láyé ìgbà kan? 2005, 3,000, 4,000.
Freelancer speaker òṣìwò ẹ jẹ́ kí yẹn máa tọ́ ẹ jẹ freelancer ń bò. Ṣọ́ ń tàn yín jẹ ni ọmọ rápálá.
Almighty Dorcas Pẹ̀lú àwọn lámbà irọ́ tó máa wá fún Dorcas ló di pé èèyàn 300 náà ti ń wo Dorcas títí wáyé.
Ọmọ parí ọládé. ẹ sábà sọ̀rọ̀ tó ń gbà yẹn Àwa kan nígbà pé tó lórí burúkú àgbà òun ni àṣẹ ti gbà.
Èèyàn 250 tí ń wo Dorcas, èèyàn 300, 350 tí ń wo Dorcas.
Ó mọ nǹkan tó ti bà òun lágbé aṣọ. Ẹ rí i pé ọ̀sọ́kùn orúkọ ní ẹ sábọ̀dù sínwín ọjà tó ṣe chat fún ni.
Ẹ rí pé òótọ́ ọ̀rọ̀ ti dé nìyẹn. Ẹ wá wo Lizzy tí Dorcas náà fẹ́ pull down.
Ẹ mọ̀ ni. Ẹ sábọ̀dù ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́ aṣọ.
Lizzy sì ń rí 1,000 o.
Wọ́n ti fokó ṣe.
Lizzy sì ń rí 12 o. Kò wá rí rárá 800 o.
Gbogbo nǹkan tó jẹ́ kẹ́sábọ̀dù tán òun nìyẹn. Ẹ wá wò òun náà fún ara ẹ̀ ńkọ́ o.
Àjọ bẹ́ẹ̀ la máa ṣe díẹ̀ lóde.
Òun náà wà jẹ́ iye pé ayé kò jẹ́ pé ọ̀run.
Ẹ wá wò. Monetization tó wá ń torí ẹ̀ sunkún.
Tá a bá fẹ́ sọ wípé àwọn tọ́jọ́ jẹ́ pé kí ní tọ́jọ́ ń sọ̀rọ̀ A lè sọ wípé kí lórúkọ ẹ̀ Straight from the heart.
Kò kí ẹ̀ pa monetization kó tó sáré wá Nàìjíríà. Alábọ̀nbọ̀n kì í dágbére kó tó fìlú lẹ̀. Kó tiẹ̀ dé ilé ìyá Ṣàlí pé èmi ọmọ ìyá Ṣàlí tó máa ń pariwo gbà yẹn.
bí òun ló ṣíwájú straight from the heart bẹ̀rẹ̀, bí straight from the heart ṣíwájú ẹ̀ bẹ̀rẹ̀, ó dàbí straight from the heart ṣíwájú ẹ̀ bẹ̀rẹ̀.
Èmi ọmọ ìyá Ṣàlí kò délé ìyá Ṣàlí kó tó fi ilé ìyá Ṣàlí sílẹ̀.
Kẹ́ ẹ lè mọ̀. Ó yẹ kó náà kó wà lókè téńté ń sìn, ṣùgbọ́n ó ti da èpò, òun náà ti da èpò pẹ̀lú àlùkámà.
Mo dẹ̀ believe wípé Ẹ̀yin tẹ́ ń jẹ àkàrà, ẹ ṣọ́ àkàrà jẹ kó má lọ yẹ pé àkàrà tí mo sọ Dorcas ti ń dín.
Ó ti da èpò pẹ̀lú àlùkámà. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé àfìfìlà périn ọjọ́ kan ló mọ ìgbà tó ti ṣe ti sọjí, ìgbà tó ti ṣe ti sọjí ìgbà ẹ̀ láyé ẹ̀ ti là bàṣkẹ́ṣì.
Kó mọ̀ lẹ́ pé àkàrà tí mo sọ Dorcas ti ń ṣe kí ni ó ti ń dín àkàrà.
Ó ṣe lóòótọ́. Ó ṣe lóòótọ́. Ayé rẹ́rìn, wọ́n ń lò fún sọjí.
Kẹ́ ẹ má lọ mọ ibi tí àkàrà ti ń wá.
But now ńkọ́?
Ẹ wo gbogbo ìgbà tó ń ṣe ètùtù ra wọn tọ́nà wọn ṣe
Nígbà tó fẹ́ padà ṣe ti Tóyìn, kí ló padà ṣẹlẹ̀? Ọkọ̀ padà wò wípé wá bully ni wọ́n gan jàre. Ó wá ń dọ́gbọ́n tí ó wá ń fìtìjú bọ̀ ẹ̀ arapa fracas ni.
A sọ fún yín wípé àwọn people yìí o,
Arapa fracas ni. ó ráyè.
Ó fẹ́ ṣe panumọ́ àbò fún wa ni.
wá àwọn èèyàn wọ́n máa lọ fídíò èèyàn.
Ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe.
Ṣé bó náà nẹ́nu ni òun mo ṣe dúró ti Tóyìn, òun mo ṣe dúró ti Tóyìn gbà yẹn pé Kí ló fẹ́ gbé jáde?
Wọ́n fẹ́ ṣe panumọ́ àbò Ọlọ́run ò dẹ̀ fún wọn ṣe.
Kó àwọn èèyàn ẹ jáde. Tóun bá dáa ni kó kó àwọn èèyàn tiẹ̀ jáde.
Ó try ní gbogbo àwọn ọ̀nà kan. Kí àwọn ọlọ́pàá lè wo side ẹ̀.
Èèyàn kan wà nínú kinní táyé pé ayé ń ṣe òru wọn Ayé ń ṣe ń bẹ̀.
Àwọn ọlọ́pàá wo side ẹ̀ ńgbà yẹn. Ṣùgbọ́n gbà tó di wípé àwọn ó dẹ̀ fẹ́ smart fún nǹkan kan pé ó ti mọ nǹkan tó lọ kẹ́lẹ̀ sọ́dọ̀ wọn The same way tó fi lọ kẹ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lẹ̀ lọ́dọ̀ wọn DSS.
Ẹ pa gbọ́, ẹ káàsán ẹ pa gbọ́, ẹ jẹ́ kí n pè mo pè yín lóru àná. Ẹ jẹ́ kí n pè yín sìn. Mo pè yín lóru àná. So ó dà pé àdẹ ti nídìí kinní ọ̀hún náà. Ẹ kí n pè yín straight bẹ́ẹ̀ yẹn. Ẹ pa gbọ́, ẹ pa gbọ́ yín mi ká wọn dà.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ bàbá lábúlé ni wọ́n ti.
Tóun bá gbádùn ni á kó ẹbí ẹ̀ jáde.
Wọ́n ti yí ẹ̀rùn ojú òde padà.
Bọ̀ mí darí pé torí ẹ ló sà.
Ṣó ń yé wa? So why tọ́mọ wa fi sọ wípé ẹ̀mí tó sọnù o ò gbọ́dọ̀ béèrè ẹ̀.